Ojú tó ń wò wá káàkiri àgbáńlá ayé. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ó ṣọ́ wa, torí àti mú lọ díẹ̀díẹ̀ di ìsìn ká tó ṣẹ́jú pẹ́rẹ́ àti bọ́ sí 2024. Àwa wà lọ́dọ̀ bàbá olóyin. Tí ẹ bá ń gbọ́ bàbá olóyin, bàbá olóyin káàkiri àgbáńlá ayé, ibẹ̀ la wà lénìí. Ẹ dẹ̀ ti mọ̀ pé bàbá òdú ni wọ́n tí ń ṣàìmọ̀ fún lóko. Gbogbo ẹ̀ pátápátá nípa tewétegbò, nípa tìlera, nípa tìwọ ọmọlúàbí ni bàbá mọ̀ tán dẹ̀ máa ń tú. Ṣùgbọ́n lénìí a fẹ́ sọ̀rọ̀ nípa àgbọn. Àgbọn, àwọn kan á pè ní èdìdí, oríṣiríṣi orúkọ. Ẹ jẹ́ á mọ̀ nípa àgbọn, bàbá.
Ẹ kú déédéé wòyí o, gbogbo ẹ̀yin èèyàn ìlú, ibi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi Sẹ̀san Adéwùsì tá ń tọ́ lọ́run, bàbá olóyin kan, bàbá olóyin òríjínà tí mò ń gbé nílùú Ìyẹ̀sí Ọ̀tà. Èmi náà ni mò ń kí gbogbo wa o. Ọ̀rọ̀ bí oyin bí adùn kò ní tán ní ilé gbogbo wa. Bàbá olóyin bus stop nílùú Ìyẹ̀sí Ọ̀tà, ibẹ̀ ni mò ń gbé. Tẹlifóònù nọ́mbà mi tó ràn ká máa pín bàbá àmọ́ nọ́mbà yìí: 08054749455, 08054749455. Ọ́ a máa ń dá kẹ́ send message sórí WhatsApp so that màá lè farabalẹ̀ dá yín lóhùn. Bẹ́ẹ̀ ni.
Bàbá, tá a bá sọ nípa àgbọn, iṣẹ́ wo ni àgbọn? Àṣírí ọ̀nà àgbọn àti ẹ̀gbọ́n pé àgbọn máa ń ní ojú mẹ́ta. Tá a bá la fẹ́ tì nǹkan bọ̀, ìkan ló máa ń ìkan ló lè lọ́nà ẹ̀ wọnú àgbọn, bíi méjì yòókù bí agídí ni. Kí ni ìtumọ̀ àgbọn gan?
Àgbọn rèé. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí, wọ́n ní wọ́n wá wá wá, wọn ò rí, wọ́n lé lé lé, wọn ò bá ọ̀nà tó mi ń bá wọnú àgbọn, wọ́n wá wá wá, wọn ò rí. Bẹ́ẹ̀ ṣe ń wo àgbọn yìí, bẹ́ẹ̀ bá kọ́lé àkọ́pàtì, ó ní bí yóò bá ṣe ń lo àgbọn. Béèyàn bá ní ilẹ̀ tó fẹ́ tà tí ò bá rí tà, ó ní bá ṣe ń lo àgbọn. Bẹ́ẹ̀ tó ṣe ń wo àgbọn yìí, béèyàn bá kọ́lé tó jẹ́ pé yàrá kan làṣírí ẹ̀ bò fún, yàrá méjì tó fẹ́ kó pọ̀ kó délẹ̀, ó ní bí wọ́n ṣe ń lo àgbọn. Àgbọn yìí, bẹ́ẹ̀ ṣe wá ń wò yìí, tówó bá ń sọnù nínú yàrá èèyàn, à ń lo àgbọn fún un. Àgbọn, à ń lo àgbọn tówó bá ń sọnù. Tọkọtìyàwó mi máa ń jà, wọ́n ló jí owó mi, ǹjọ́ owó yín bàbá Sunday, àlọ́ ìjọwọ́ mi. Tẹ́ ẹ bá lọ sọ́jà, tẹ́ ẹ bá gba salary, tẹ́ ẹ bá kó 10,000 lọ, tẹ́ ẹ bá ra nǹkan bíi 8,000 or 9,000, tẹ́ ẹ wọ mọ́tò tẹ̀síwò, tẹ́ ẹ bá délé, ẹ sá máa calculate calculate, tẹ́ máa rà, àbí mi ò gba change lọ́wọ́ búrẹ́dì, àbí mi ò gba change lọ́wọ́ eléwédú ni. Owó yẹn á máa short. So tí owó bá ń short, tó jẹ́ pé owó èèyàn ń sọnù tó ń sọnù, ẹ wò ó ní bá a ṣe ń lo àgbọn. Ìyẹn ni pé tó wọ̀ bá dúró lọ́wọ́ èèyàn, bẹ́ẹ̀ bá ń ta oúnjẹ, ẹ̀ rí olóúnjẹ míì, èrò ọkà pọ̀ lọ́dọ̀ rẹ̀ wìtìwìtì, wọ́n máa wò báyìí ká bí ẹ̀ ṣe ń tà tó. Tẹ́lẹ̀wédú bá dé, yóò kún wọ́n pàdé ẹ̀, ẹ jọ ẹ wá lọ́sẹ̀ tí ń bọ̀. Tálátá bá dé, á ní ọ́n bá dọ̀sẹ̀ tí ń bọ̀. Bóníyọ̀ bá dé, á ní ẹjọ́ o, àárí yín lọ́sẹ̀ tí ń bọ̀. Owó rẹ̀ á máa miss, kò ní lè balance. So orú yẹn, màá kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí yẹn. Téèyàn bá jẹ́ ẹni tó owó kì í dúró lọ́wọ́ ẹ̀, à ń lo àgbọn fún un. Omi àgbọn là ń lò. Tí a bá fọ́ àgbọn, omi inú rẹ̀ èèyàn dà sínú ike kan, ẹ̀kọ́ dànù cup, ẹ wàá dànù ìgò kan, ẹ wàá fi oyin síbí kan sí. Tí èèyàn bá ti fi síbí oyin kan sí, tẹ́ ẹ bá ti wá fẹ́ lò, tẹ́ ẹ bá jí láàárọ̀ lẹ́yìn tẹ́ ẹ ti wẹ̀ tán, ẹ wàá ta tíntín sọ́wọ́. Omi àgbọn ni mò ń sọ̀rọ̀ yìí. Ẹ ta tíntín sọ́wọ́, ẹ ti foyin míìsì rẹ o, ẹ wàá ṣe báyìí, ẹ fi pa ọwọ́. Tó bá ti lè gbẹmọ́ yín lọ́wọ́ lẹ́yìn 30 ìṣẹ́jú, 30 minutes, tẹ́ ẹ bá fọṣọ, kò sí nǹkan kan mọ́. Gbogbo tẹ́ ẹ bá tún ṣe kó yí yín lọ́wọ́ pé mọ́tò mi yẹn mi tiẹ̀ tí ìrántí fọ̀, kò sí nǹkan kan mọ́. Ṣùgbọ́n bí ẹ bá sá ti jí, tẹ́ ẹ wẹ̀, tẹ́ ẹ ti para tán, tẹ́ ẹ wọ́n ní àgbọn dá o, ẹ̀yin omi àgbọn tẹ́ ẹ ti gbé pamọ́, tẹ́ ẹ foyin sí, ẹ̀yin ẹ̀mí pọ̀, ẹ fi pawọ́ yín kó gbẹ. Ẹnìkan ọmọ bí omi ṣe ń dénú àgbọn, bẹ́ẹ̀ ṣe máa rí owó yóò yà yín lẹ́nu, àṣírí yín ọmọ bò. Owó àpò tó dẹ̀ ń jò, àpò yóò ní jò mọ́, torí àpò jíjò òní kówó mọ̀mọ́ dúró lọ́wọ́. Tẹ́lẹ̀mí bá gba salary báyìí, ẹ wò, ẹlòmíì ń gba salary, salary kò dúró lọ́wọ́ ẹ̀. Mo rántí ọdún kan, mo fẹ́ ṣèwé mọ́tò mi ní Èkó.
Ìgbà tí mo fẹ́ ṣe yẹn, èmi máa yọjú. Mo ṣe débẹ̀ báyìí, ibi mo ti fẹ́ ṣe photocopy, bọ̀bọ́ kan tó bá mi ṣèwé kò dá mi mọ̀, wọ́n kàn máa ń bá mi ṣẹ̀sán Adéwùsì, wọ́n máa ń bá mi ṣèwé lásán tiẹ̀ lọ́fíìsì yẹn ni. Ìgbà wa lọ ṣèwé yẹn wá, bẹ́ẹ̀ tó ń ṣe photocopy yẹn wá ni wọ́n á jókòó lọ́dọ̀ òun pé tó bá dẹ̀ kó dé o, kí n kóun bá ṣe photocopy. Ìgbà tí wọ́n máa kó kínní yẹn dé, bọ́ọ̀ yẹn ò ráyè wọlé mọ́ o, kò ráyè wọ ọ́fíìsì mo jókòó sí. Ọ lọ ṣe photocopy fún mi tí bá mi ṣèwé mọ́tò, ọ wá fẹ́ wọlé, kò ráyè wọlé mọ́, èrò ti bò mí. Ló bá ní à customer àwọn tí òun bá ṣèwé mọ́tò, kí ló ṣe tí ó gbèrò pọ̀ lé lórí báyìí? Ní à ìwọ tó dá yàn mọ́, ìwọ ọmọ pé tó ń bá ṣèwé láti ọdún 3 pé bàbá olóyin ni, pé ẹnìkan tó rí lọ́dọ̀ sọ fún àmì náà ní bàbá olóyin ẹ wà ní ọgbà wa. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ ṣe ń dá minerals jọ tí wọ́n ń kó meat pie tí ó gbẹ tílẹ̀ ti kún lẹ́nu, ìwọ tó dá yàn mọ́. À nígbà ọ̀yá tá a sá sọ̀rọ̀ tàbí kálukú ń béèrè oríṣiríṣi ìbéèrè lọ́wọ́ mi tí mò ń dáhùn, ẹlòmíì lọ ra bẹ́ẹ̀rù àtìwé wọ́n ń kọ́ lẹ̀ ni. Nígbà wá pẹ́ rẹ̀ ló wá ní òun ò mọ yín, tẹ́ bá kàn dé bí ẹ kàn kówèé fún un, Sẹ̀san Adéwùsì, Sẹ̀san Adéwùsì. Ó ní ránṣẹ́ wọn sọ nígbà tó ń fẹ́ wọlé tó ń rẹ́ bó ti jẹ́ nu, owó òdúró lọ́wọ́ òun, ó lóun rówó owó òdúró ní àgbọn àtọyìn lọ sí bóòlù ó ṣe róyìn oyin òrìjìnà. Mo ní kọ́ lọ sọ́dọ̀ alágbàtà wa níbi báyìí báyìí, ó dẹ̀ lọ ṣe. Nígbà tí mo fẹ́ ṣèwé lọ́dún kejì, ó lóun ti rí yàtọ̀, ó lọ ṣiṣẹ́ fún un, ó lẹ́pọ̀ òun jò pé òun rí owó, ó sì wà kó dúró lọ́wọ́ òun. Omi àgbọn àtoyin ni, tá a bá ti dà pọ̀ yóò gbé pamọ́. Ẹ bá wẹ̀ tán láàárọ̀ kẹ́ tó jáde, ẹ̀ẹ̀kan fi pa owó ni, ẹnìkan ò mọ bómi sí ń wọnú àgbọn, ìjì kì í jà kó dá mi inú àgbọn nù. Bí yẹn sì jẹ́ lórí ìbẹ̀rù. Ẹ béèrè béèrè kan ní àgbọn lójú mẹ́ta àbí? Ẹ béèrè béèrè, ẹ béèrè béèrè kan lẹ́ẹ̀kan.
Ẹni ojú mẹ́ta làgbọ́n ní Pé kò fi tó bá dá wọ́n tó bá dá lu ìkejì, méjèèjì tó kù ò ní ríran wọn, pé kí ló ń fà á, kí nìdí ẹ̀?
Àgbọn ní. Wọ́n ní kan wà ń bẹ̀ tí wọ́n máa ń
Ṣé ẹ rí, ojú mẹ́ta làgbọ́n ní. Nígbà táwa bá fẹ́ lu àgbọn, ojú mẹ́ta ló ní. Tá a bá fẹ́ lu, àmọ́ tó ríran dáadáa, àmọ́ tí ò ríran. Tiwa ni pé tá a bá fẹ́ lu, a kàn rí wípé tẹ́ ẹ bá fi èso sí kan báyìí wò, tẹ́ ẹ bá ti fèsò sí kan báyìí, yóò wọlé lóòótọ́. Ìyókù tẹ́ ẹ bá fi èso gún, kò ní fẹ́ wọlé dáadáa. Ní tó ṣẹlẹ̀ ní wípé ojú mẹ́ta tí àgbọn rí, ọ̀là lẹ́ẹ̀kan dandan ni kò fi ríran. Bó ṣe wà, àgbọn ní ojú mẹ́ta, ṣùgbọ́n ojú mẹ́tẹ̀ẹ̀ta yẹn kò fi ríran. Àwa wá ní àṣírí kan tó fi jẹ́ pé a sọ wípé béèyàn bá fẹ́ fọ́jú ọ̀tá, ó ní bá a ṣe máa ń ṣe ọṣẹ, nǹkan tá a fi kún ọṣẹ wà, á wà á dàbò ojú àgbọn yìí, á dàbò gbogbo ara ẹ̀. Tí ẹ̀ bá ń fọṣẹ yẹn wẹ̀, ọ̀tá ò ní lè rí, wọn ò ní ríran rírí èèyàn. Ó wà ní àṣírí yẹn wà ní ìwé yìí, African Power Part 3, agbára èèyàn dúdú apá kẹta. Àwọn ọ̀tá ò ní rí ọ torí pé ojú mẹ́ta tágbọ̀n ní, àgbọn kì í fi ríran. Yes, Yorùbá ní agbára tá à ń lò ń bẹ̀ yẹn.
Agbára Yorùbá náà ni.
Ara agbára Yorùbá ni, àṣírí Yorùbá ni. Omi àgbọn, mo ti sọ fún yín lẹ́ẹ̀kan. Kí ni ìbéèrè mi tẹ́ tún sọ?
Wọ́n sọ pé èèyàn kì í mu omi àgbọn pé ó máa rà yẹn yè sí lóòótọ́ ni?
Ah, irọ́ ni. Téèyàn bá mu omi àgbọn gangan, ìsọyè ni. Ó wà nínú ìwé yìí, African Power Part 1. Omi àgbọn, tẹ́nìkan ò bá mọ̀ ìwé tàbí tó bá ń gbàgbé nǹkan, kí wọ́n ní lọ mú 6 wá, tó mú 9 wá nínú ọmọọṣẹ́ mẹkáníìkì, wọ́n wá sọ fún un pé ọjọ́ lọ máa mu omi àgbọn. Tí a bá ti ń sọ fẹ́ kọ́, àwa rò pé a fi ń búyàn ni. Nígbà tá a ṣe ìsáàtì débẹ̀ la mọ̀ pé kì í ṣe èbú. Ọjọ́ lọ máa mú omi àgbọn. Omi àgbọn yẹn tí wọ́n bá foyin sí i, ó wà nínú ìwé yìí, ìsọyè tó dájú ni. Ó kàn jẹ́ pé ẹ bá ti ṣéun, ẹnìkan ṣoṣo ló gbọ́dọ̀ mú omi àgbọn yẹn, kì í ṣe pé Mo yẹ pín mu.
Wọn kì í pín mu. Pé àtàbíkẹ́ àti Kàsímù yẹ pé.
Rárá o, kò ṣeé pín. Ẹ bá dẹ̀ fẹ́ jàgbọ́n, ọmọ tẹ́ ẹ ṣe fún àbábà tó ṣe, òun nìkan ló lè jàgbọ́n tẹ́ ẹ bá fẹ́ jẹ́. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ jẹ́ sọ́nù. Kì í wá ṣe pé ńgbà tí ṣe fẹ́ nìkan tó mú omi yẹn, kẹ́nìkan wá sọ pé àgbọn yẹn kan dáa jẹ́ àjòkó tì o. Rárá o.
Kò sí jẹ́ mọ́.
Aṣọ sínú ìwé yìí, African Power Part 1, agbára èèyàn dúdú apá kan ní. Kí ni ìbéèrè yín lórí àgbọn?
Táwa ń tún wo àgbo dáadáa, téèyàn bá ní kéèyàn bá ti lu omi inú ẹ̀ tán, tí inú ẹ̀ gan tó ṣe é jẹ, ṣé jíjẹ náà ni?
Lóòótọ́, bá jẹ́ pé níta fi fọwọ́, tá a sọ pé omi àmọ́ fi fọwọ́, a lè jẹ. Ṣùgbọ́n tó jẹ́ níta lò fi sọ̀yè ni, kéèyàn má jẹ.
Èyí tí àwọn bá lọ fún ṣẹ́gun ọ̀tá ńkọ́, tó ṣe é jẹ?
Ètò ẹlòmísọ̀ ìgbìmọ̀ táwọn ará ọ̀gbọ́n ló máa wa àfọ̀.
Àgbọn, ok.
Tá a bá parí iṣẹ́ yẹn, ojú mẹ́ta làgbọ́n ní, àgbọn kì í fi ríran. Ọ̀tá mi ò gbọ́dọ̀ rírí ayé mi. A wá sí tá a bá parí ọṣẹ yẹn, A kàn fi nǹkan kékeré kan láfikún ọṣẹ.
Tó sì wà nínú Ó sì wà nínú ìwé.
Àwa dà. Ó wà nínú ìwé yìí, African Power Part 3, agbára èdùdù apá kẹta. Tí wọ́n bá fi bò báyìí, ọkọ àti ìyàwó lè máa jọ lu, ọmọ lè lò bẹ́ẹ̀, èyí ò gbé lé ni, ọ̀tá ò ní máa ríre èèyàn. Ẹlòmíì fẹ́ travel, tí wọ́n bá ti rí báyìí, wọ́n ti rí, wọ́n dẹ̀ máa fẹ́ block ẹ̀. Ẹlòmíì fẹ́ ṣe interview fún ibiṣẹ́, tí wọ́n bá ti rí, wọ́n fẹ́ block ẹ̀. Ṣùgbọ́n tó bá ti lè ṣe irúṣẹ́ wọn, ọ̀tá ò ní rí náà rí.
Tá a bá sọ pa àgbọn, ẹ̀rọ igi àgbọn wà, màlúù ọ̀pẹ kíní kan àgbọn wà, gbogbo oríṣi yàtọ̀ sí eléyìí, kí ni nǹkan míì tá a tún lè ra àgbọn? Yálà ewé ẹ̀ ní o, yálà ìmọ̀ ọ̀pẹ ẹ̀ ní o, àbí àwọn yẹn náà nǹkan.
Ẹyin sẹ́ rí igi ewé ẹ̀, ewé ọ̀pẹ, ewé àgbọn.
Ewé àgbọn.
Sàǹpá àgbọn wà, ọ̀pẹ wà.
Wà, bẹ́ẹ̀ ni.
Ẹni tẹ́ ẹ bá wò wọ́n dáadáa, ewé tiẹ̀ ó yàtọ̀ sí ewé ti ọ̀pẹ.
Ọ̀pẹ tó ti ń rí ẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni. Ewé ti àgbọn, àwọn kan wọ́n máa ń lò tó jẹ́ wípé tí wọ́n bá fi hun àga, àwọn míì máa ń lò tí wọ́n bá gbé kinní lẹ̀ báyìí, wọ́n máa ń lò láti hun àga.
Àga.
Then àwọn kan máa ń fi ń ṣe àtibábà.
Àti bàbá lé.
Àtibábà, bí wọ́n bá ti fi ṣe àtibábà yẹn, ẹ̀ẹ́dì pọ́jà máa ń yá ń bẹ̀. Ọjà máa yá ń bẹ̀ ju ibi tí wọ́n ti lọ lu ewé tí mọ̀ lọ. Ewé tí àgbọn, kíní máa tàgbọn yẹn, tí wọ́n bá lọ gé kíní ewé tiẹ̀, tí wọ́n bá fi ṣe kíní, ewé èrò ń tètè gbọ̀n dànù bí ewé tí ọ̀pẹ ṣe ń gbọ̀n dànù. Ìbùkún tó tún wà bẹ́ẹ̀ ni pé tí wọ́n bá lo ewé ẹ̀ láti ṣe bíi
Téèyàn bá pa àti bàbà, àṣírí bíbò tún ni.
Àṣírí bíbò tán ni. Àwọn èèyàn tó bá jókòó ń bẹ̀, wọ́n mọ̀ àwọn èèyàn tó ń tajà lábẹ́ rẹ̀ yóò máa dúpẹ́ fọ́lọ́run.
Àwọn tí lóòótọ́ ni pé èèyàn lè lo àgbọn láti fi ṣe nǹkan ọ̀fẹ́?
Ah, wọ́n sọ yẹn jọ kan, àwọn èèyàn jà gbádùn. Tí wọ́n bá sọ fóbìnrin kan fi fọ abẹ́, wọ́n bá fi kinní kan kún, ewé kan bẹ tí wọ́n bá fi kún, tí wọ́n dẹ̀ tún fi kinní kan kún, ẹni tó bá ní ìdìrànlọ́wọ́, kódà tó bá dé ẹ́mbáàsì kò fẹ́ gba fìsà, iṣẹ́ tó kó bá ṣe òbò ló máa ń gbà. Tó kó bá fojú kóbò yóò dà tọwọ́ ẹ lẹ́nu. Àgbọn yìí, obìnrin yóò fi fọ abẹ́.
Omi àgbọn.
Omi àgbọn, obìnrin yóò fi fọ abẹ́. Tó bá fi fọ abẹ́ tán, wọ́n wà fi gbo ewé yẹn. Tí wọ́n bá fi gbo ewé yẹn, wọ́n wà fi lọ́fíńdà tó bá dáa sí i. Ẹ wo bí téèyàn bá fi pajú, tó bá débì kan, àríjọ àríyọ́ làárọ̀ máa ti tún. Yes.
Lẹ́yìn obìnrin tí ó fi fọ abẹ́ ẹ̀ ni, àbí ó lè fọkùnrin náà?
Anybody ló lè wá lò.
Omi yẹn ló máa lò.
Omi àgbọn yẹn náà máa lò fún sẹ́yìn.
So Abẹ́ obìnrin, ọkùnrin lè lo abẹ́ ìyàwó rẹ̀, èèyàn lè lo abẹ́ alábẹ́ kí ayẹ́.
Ìyàwó Ẹ̀sìn ìyàwó lè
Bí aró ìlú ògùn tún sìn. Kó fi fa abẹ́, kó agbè fún mi, kémi lọ fi gba ẹ́mbásì.
Bẹ́ẹ̀ ni, ìyàwó lè bọ́kọ ẹ̀ sí. Bẹ́ẹ̀ bá trust ara yín, ìyàwó lè bọ́kọ sí, girlfriend ó lè bá yàn sí.
Kí a fi fọ abẹ́ àwọn àgbà.
Yóò fi fọ abẹ́.
Bọ́ tún láwọn kankan, àwọn kankan yẹn.
Kò dẹ̀ léwu kankan nínú wájú ọlọ́ àti èèyàn, kò léwu kan, kò ní fakọ́sà.
Ní pé máa kó kádàrá ẹni tó fún
Rárá o, rárá o, wàláì tàláì, wọn kà fi fọ abẹ́ ni. Tí wọ́n bá ti fi fọ abẹ́, wọ́n wà lẹ́sẹ̀ fi gbé ewé yẹn, torí pé tá a bá ti fi gbé ewé, tá a bá tó kọ́kọ́ fi fọ abẹ́, wọ́n lè tún máa ro nǹkan míì.
Èmi lè máa rún ní ijọ́ kejì kó ní kíní tí àbólóyún ló ń fún ní kíní yẹn
Ó lè pé ẹgbẹ́ ní tí wọ́n mú rí yìí ló fà á o, rárá o. So ewé yẹn, tá a bá ti fi ewé yẹn sí, ewé méjì náà ni, tí wọ́n bá ti fi kúnra wọn.
Ṣùgbọ́n ewé tẹ sọ yìí o, bó fún gbogbo àwọn tó bá láǹfààní láti ra ìwé yín,
Agbára Yorùbá.
Èyí Kò sí yẹn nù ìwé.
ọmọ bá ń bẹ̀. Kò sínú ìwé.
Gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn.
Bọ̀dà tó bá fẹ́ ṣerú ẹ̀, wọ́n lè tọ̀ yín wá
Tó bá kàn sí.
Ẹ bá pè wá, á ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún un.
Bó ṣe máa ṣe.
Bẹ́ẹ̀ bó ṣe wà yìí, àgbọn, kí ni ìbéèrè tẹ́tún lórí àgbọn?
Bọ́lá yẹn fàgbọ́n owó pé mo wá broke nsìn, ah, mo nídìí owó, mo dẹ̀ fẹ́ dààmú pé àgbọn ni mo dẹ̀ fẹ́ lò.
Pé
Ọmọ wọn lèèyàn lè gbà, lèèyàn lè lò.
Ebi ti sọ fún yín, tẹ́ bá rí àgbọn, tẹ́ ẹ dẹ̀ ti gbé omi ẹ̀ pẹ̀lú oyin, tẹ́ ẹ foyin sí, tẹ́ ẹ bá fi fọ ọwọ́, ẹ gbọ́dọ̀ rówó ń jọ yẹn ni.
Kí ọmọ fi ra wọ́n náà.
Kò láwọn kankan, àwọn kankan nú.
Kò ní òní kankan, mo sọ yẹn pé.
Ìyẹn pé.
Omi àgbọn ẹyọ kan.
Ó pé. Omi àgbọn ẹyọ kan, bẹ́ẹ̀ dẹ̀ jágbọ́n mẹ́ta, tẹ́ ẹ bá fẹ́ kókó ẹ fagbọn mẹ́ta.
Ó yà sí gbómi àgbọn.
Kó sàtijọ́ omi àgbọn ẹ wà foyin sí i.
Tí ẹ lè ṣe sílé ẹ bá
Ẹ ń sẹ́lẹ̀ kò lè bàjẹ́. Tẹ́ ẹ bá ṣe sílé, tẹ́ ẹ bá fẹ́ kó pẹ́, tẹ́ ẹ fẹ́ tètè lò tán, ìyẹn ni bó lè wà lọ́fíńdà olóòórùn kó ta sí i, so that kò ní máa rùn lẹ́yìn ọ̀sẹ̀ kan. Tó tẹ́ ẹ bá fi lọ́fíńdà sí i, tó bá pẹ̀sẹ̀ kó lè fẹ́ máa rùn. Bórùn kò bàjẹ́ o, bẹ̀tẹ̀ ilé kan fíìlì pé ó ti ń rùn, so kò bàjẹ́, ó lè lóṣù kan kò bàjẹ́. So tẹ́ ẹ bá wá ta lọ́fíńdà díẹ̀ sí i, ẹni lọ́fíńdà tẹ́ ẹ bá ta sí i, wà ní rùn, kò dẹ̀ ní bàjẹ́, ó lè lọ́dún kan lọ́dọ̀ yín.
Kí ara máa lò díẹ̀ díẹ̀.
Ẹ mọ̀ lò díẹ̀ díẹ̀ ní lágbára.
Kò dẹ̀ ní nǹkan tó lè bàjẹ́ bí àyẹ̀ ẹsẹ̀ bóbìnrin sùn tán yẹn wá gbàgbé.
Rárá o.
Yẹn lọ fọwọ́ kàn.
Kò rárá, ẹni tó bá fẹ́, tó bá ti bóbìnrin sùn, kó gbọ́dọ̀ lọ wẹ̀, kó lo ordinary ọṣẹ.
Bí ọṣẹ òyìnbó kó fi wẹ̀ pẹ̀lú kàìnkàìn kó tó lè fọwọ́ kan gbogbo àwọn nǹkan yìí.
Àṣírí tó bá
Torí bẹ́ẹ̀ ṣe ti sẹ́yìn, ó ti dòògùn, ó ti dájò, so ẹ gbọ́dọ̀ ṣe tákẹ́ tó lọ fọwọ́ kàn ó ti àṣẹ ti wà lórí ẹ̀.
Àwọn àgbà wọn lè fọwọ́ kàn bí wọ́n bá wà nílé tí yẹn ń gbé.
Ẹ ṣe sẹ́ni gbogbo sẹ́ta bá foyin ṣe wọn sábà bàjẹ́, torí pé àdìpé lè oyin di ẹrù ẹ̀ pé ibi tó di irú ẹ̀ sí kàyéfì ni lọ́dún Olódùmarè. Ọlọ́run kẹ́ pé ni ẹni iṣẹ́ tí wọ́n bá ṣe tí wọ́n bá foyin sí, kódà àjò tí wọ́n bá sọ pé lọ fọtí lò, béèyàn bá rọtí tí wọ́n bá fẹ́ mutí, tó bá lọ foyin lò, wà lẹ́tàlẹ́ ó máa dáhùn ni.
Àjẹbí idán ni.
Àjẹbí dán ni. Àwọn sẹ́mi ń bẹ gan tí wọ́n bá ní kéèyàn fi ọtí lò, téèyàn bá fẹ́ fọtí lò, èèyàn lè fomi àgbọn lò pé iṣẹ́ yìí o, wọ́n máa fo oyin ọtí lò láàárọ̀ o. Ẹlòmíín bẹ̀rù ọtí fún ọgbẹ́ inú kọ́ mọ́ bàá mú òun, àbí pé torí ẹ̀sán míì, kidney problem. Téèyàn bá gbarú iṣẹ́ bẹ́ẹ̀, tó bá lè máa ra àgbọn, àgbọn wọn bẹ́ẹ̀ sí ń wọlé 500 wọ́n tà á. So àdúgbò mi dẹ̀ bẹ́ẹ̀, wọ́n lè tà 300, wọ́n lè tà 1,000, ó depend lórí àdúgbò. So tí èèyàn bá ní, wọ́n bá ní sẹ́yìn, ó lò fòtí lò ó àbí kò foyín lò ó, béèyàn bá fomi àgbọn lò, iṣẹ́ rẹ̀ yóò wà háàtì gan-an ni.
Yóò jẹ́ kíákíá.
Yóò jẹ́ kíákíá ni, yóò jẹ́.
So, àṣírí ńlá ló wà nínú àgbọn.
Àṣírí tó wà lórí àgbọn pọ̀ ọkọjá bẹ́ẹ̀.
Ẹ̀sìn àtàtú pé à ń wájò, à ń wáyọ̀nù ìfẹ́ afẹ́lọ́ gbẹ́ bá sí i, ǹjẹ́ ó lè ṣiṣẹ́ ìwòsàn inú ara fún àìsàn?
Ẹ ṣe, àwọn ẹ̀sán míì ń bẹ tó bá ń dáyàn láàmú, tí ẹ bá dé hospital, wọ́n lè sọ fún yín wípé àwọn ò rí nǹkan kan. Ó lè jáwọn àgbà ni wọ́n fi ṣe èèyàn. Bí ẹni Spiritual tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, téèyàn bá lè gbìyànjú kó máa mu omi àgbọn láràárọ̀, yóò dẹ̀ rí ìwòsàn.
Spiritual attack.
Àṣírí kan tó nìyẹn. Ó ti lọ sí hospital, gbogbo ẹ̀kọ́ ni wọ́n lè rí, torí pé tó bá jẹ́ àwọn àgbà ni wọ́n fi ṣe èèyàn, bí wọ́n bá dé hospital, wọn ò lè rí nǹkan kan. Wọn ò lè rí nǹkan. Kódà tí fibroid bá ń ṣe èèyàn, tó bá dé hospital, wọ́n lè pa àwọn ò rí fibroid, wọ́n á kà pa àwọn rí ẹyin kókó kan tó ta kókó kankan ni. Yes, so tó bá mu omi àgbọn láràárọ̀, ara máa tù.
Ó bá tu. Ayé àtúndè tún ní.
Ó ń ṣiṣẹ́ àtúndè.
Àtúndè.
Èèyàn lè tún mú omi àgbọn yìí, tó bá fọ́ àgbọn, kó máa da omi ẹ̀ sínú omi ìwẹ̀, kó fi iyọ̀ sí kó tó jáde láàárọ̀, kó máa fi wẹ̀.
Kí ni ẹ̀mí ṣe ń sà?
Àṣírí bíbò ni, ọ̀nà ọ̀là fún yàn.
Tààràtààrà.
Tààràtààrà. Ẹ mọ bómi ṣe dénú àgbọn, ẹnìkan ọ̀mọ́ ìjì kìí jẹ́ ẹ̀já kó dominú àgbọn nù. Àìsírí Olódùmarè ni.
Ẹ à ń lọ báyìí lásìkò náà, a tún mú bàbá wa láti bá a sọ̀rọ̀ nǹkan míì nípa nítorí máa ṣùgbọ́n aláǹfààní àwọn aláàmà wà iná náà bàbá òní pẹ̀lú.
Ẹ má gbàgbé bàbá olóyin.
Bàbá olóyin original, bàbá olóyin.
Ìwé tó ẹsẹ̀ jáde.
Àwọn ìwé yẹn, ẹ bá ṣàlàyé
African Power Part 3, èmi ni mo ṣe African Power Part 1, African Power Part 2 rè, ó ní àṣẹ medicine rè. Ìwé mẹ́fà ni mo ṣe, ẹ lè rí gbogbo ẹ̀. Eléyìí tó ẹsẹ̀ jáde wọn o, ₦10,000 ni, 10,000 ní lọ́wọ́ báyìí. Tó bá di January end, ó máa di 20,000, torí tó wà nú ẹ̀ ní o, torí iṣẹ́ tó àṣì tó wà nú ẹ̀ yìí. Ibì kan bẹ tá a sọ̀rọ̀ èrè, orí èrè. Ẹ má wò orí olórí kì í mọ orí èrè ní kẹ́ ẹ wá kí.
Pé à ń gé olórí.
Ibi ẹ má gbòrí olórí. Ibi tẹ́rẹ̀ bá jókòó sínú oúnjẹ rẹ̀ ń bá, ibi ọ̀ká bá jókòó sínú oúnjẹ ọ̀ká ń bọ́ká. Tá a bá ti rí orí èrè yẹn wà lẹ́tàlẹ́ tẹ́ ẹ fi kún orí èrè, kò ná yín ní ₦200. Ń tẹ́ ẹ lè rí inú ọgbà yín gan ni two hundred Tẹ́ ó wà nínú ìwé yìí, African Power Part 3, wà lẹ́tàlẹ́.
Ó wà nínú ìwé. Ṣùgbọ́n tó ń wá ọ̀la níṣẹ̀dí àlọ́ ń gé orí.
Onídìí gbogbo yẹn, orí èrè lásán lẹ ní. Oyin àfáàdẹ̀ ní ẹ, wòlíì ní ẹ, tó o bá ń fẹ́ olúgbòhùn, tó fi jẹ́ pé tó o bá bomi fún yàn, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kó fún yàn ní olífẹ̀ kókó sẹ́, kò rí bẹ́ẹ̀, wòlíì ní àfáàní ọ, àṣírí ẹ̀ wà nínú ìwé yìí. Wọ́n dẹ̀ sọ ọ̀ká tó jẹ́ pé tí wọ́n bá kẹ́ ẹ mọ́lé ilé John ni wọ́n bà ń lé ẹ. Bọ́ ọ bá ń gbé mọ́tò 10 million bọ̀, tó bá kà mọ́ ẹyin adigunjalè lójú ọ̀nà, ìjàpá ni mọ́tò rẹ̀ jọ.
Ṣe sí Owutu rédíò, owó ti àti pé Owutu TV FM. Ẹ ṣáà máa sùn, ẹ ká jayé lọ. Owutu FM, God bless you.